Ẹ kú déédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ̀nyín láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard. Orúkọ tèmi ni Apakọ Jennifer. Síwájú, ẹ gbọ́ kókó inú ìwé ìròyìn náà. Nnamdi Kanu kọ̀wé pé kí Simon Ekpa jáwọ́ nídìí ìpè kónílé-ó-gbélé. Baálé ilé kọ ìyàwó rẹ̀ sílẹ̀ nítorí dókítà ọkùnrin gbẹ̀bí fún un. Olórí ikọ̀ ajàfómìnira ilẹ̀ Biafra IPOB Nnamdi Kanu kọ̀wé sí Simon Ekpa pé kó jáwọ́ nídìí ìpè kí àwọn aráàlú jókòó sílé láláì jáde síta. Simon Ekpa jẹ́ ọ̀kan lára àwọn tó ń pàṣẹ lẹ́yìn tí ìjọba Nàìjíríà ti fi Nnamdi Kanu sí àtìmọ́lé. Simon Ekpa wà ní orílẹ̀-èdè Finland tó sì ń pàṣẹ ránṣẹ́ sí àwọn èèyàn nílẹ̀ Ìgbò pé kí wọ́n má ṣe jáde síta fọ́rọ̀ ajé kankan ní gbogbo ọjọ́ Ajé. Nnamdi Kanu tó wà ní àtìmọ́lé lórí ẹ̀sùn ìdìtẹ̀mọ́gbàjọba sọ pé kí Ekpa kéde síta fáráyé gbọ́ wípé òun gba àṣẹ lọ́dọ̀ Kanu. Àṣẹ tí Kanu pa yìí wáyé lásìkò tí ìjọba àwọn ìpínlẹ̀ tó wà ní ìwọ̀ oòrùn gúúsù Nàìjíríà ń ké sí àwọn aráàlú láti jáde láláì bẹ̀rù kí wọ́n sì máa ṣe iṣẹ́ wọn láìsí ìdíwọ́. Kanu sọ wípé, "Mo bẹ̀rẹ̀ ìgbìyànjú yìí láti lè mú òmìnira bá àwọn èèyàn wa ni, kì í ṣe wípé mo fẹ́ fi kó wọn lẹ́rú." Ó tẹ̀síwájú wípé tọkàntọkàn lòun kò faramọ́ ẹnikẹ́ni tàbí èyíkéyìí ẹgbẹ́ tó ṣetán láti mú ìnira bá àwọn ènìyàn òun. "Mo fẹ́ kó jáwọ́ nídìí iṣẹ́ àtakò fáwọn gómìnà tàbí àwọn èèyàn tó wà nípò ìjọba nítorí pé o kò mọ ìgbésẹ̀ tí wọ́n ń gbé nítorí mi." Kanu wá parí ọ̀rọ̀ rẹ̀ pé kí ọ̀kan nínú àwọn agbẹjọ́rò rẹ̀, ìyẹn Aloy Ejimakor, fi ìkéde yìí síta tó bá rí wípé Simon Ekpa kọ̀ láti gbé ìkéde yìí jáde lójú òpó rẹ̀. Ọkùnrin Fúlàní kan nípínlẹ̀ Katsina lẹ́kùn àríwá orílẹ̀-èdè yìí ló bínú kọ ìyàwó rẹ̀ sílẹ̀ lórí ẹ̀sùn wípé ọmọbìnrin ọdún 14 òun gba dókítà ọkùnrin láàyè láti gbẹ̀bí fóun lásìkò tó fẹ́ bímọ. A sì gbọ́ wípé ọmọdébìnrin yìí ní ìṣòro díẹ̀ lásìkò tó ń rọbí yìí tí kò sì tètè rí ọmọ inú rẹ̀ bí. Èyí ló ṣokùnfà báwọn èèyàn kan ṣe sáré gbé e dìgbàdìgbà lọ sílé ìwòsàn kan kí wọ́n lè dóòlà ẹ̀mí òun àti ọmọ inú rẹ̀. Àìsí nọ́ọ̀sì obìnrin kankan nílé ìwòsàn lásìkò tí wọ́n gbé ọmọbìnrin ọ̀hún débẹ̀ ló mú kí dókítà ọkùnrin kan tó wà lẹ́nu iṣẹ́ náà tẹ́wọ́ gbà á wọlé. Dókítà yìí ṣakitiyan, bẹ́ẹ̀ ló sì rí i dájú pé ọmọbìnrin náà bímọ inú rẹ̀ láyọ̀ àti àlàáfíà, wọ́n gbóhùn ìyá wọ́n sì tún gbọ́ tọmọ. Ṣùgbọ́n kàkà kí inú ọkọ ìyàwó dùn kó sì mọrírì akitiyan tí dókítà yìí ṣe láti du ẹ̀mí ìyàwó rẹ̀ àti ọmọ inú rẹ̀, kó sì tún fi ayọ̀ rẹ̀ hàn bí ìyàwó rẹ̀ ṣe bímọ inú rẹ̀ wẹ́rẹ́, ìbínú ńlá ló fàyọ nígbà tó gbọ́ pé ọkùnrin ni dókítà tó gbẹ̀bí fún ìyàwó òun. Ọkùnrin yìí kò sì ṣe méní kò ṣe méjì, ilé-ẹjọ́ ló kọ́kọ́ mórí lé níbi tó ti lọ jáwèé ìkọ̀sílẹ̀ fún ìyàwó rẹ̀. Lẹ́ẹ̀kan sí i, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Nnamdi Kanu kọ̀wé pé kí Simon Ekpa jáwọ́ nídìí ìpè kónílé-ó-gbélé. Baálé ilé kọ ìyàwó rẹ̀ sílẹ̀ nítorí dókítà ọkùnrin ló gbẹ̀bí fún un. Èyí ni òpin ìròyìn tí a mú wá sétí ìgbọ̀nyín láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí Instagram, Facebook àti Twitter. Kí ó tún tó dìgbà mìíràn, orúkọ tèmi ni Apakọ Jennifer.